Ṣìgógó ló wá pàdé mi, ó yá Ṣìgógó, Ṣìgógó, gbogbo Jámánì ò ní bàjẹ́ ló wọ̀ mí láṣọ Jámánì gbà. Mo ní pálí ló yẹ kó fi pàdé mi, passport ló yẹ kẹ́ fún mi straight. Ẹ̀ máa bọ̀ wáyọ̀ ní góòlù tó gbé pàdé mi, ìdáyàn mọ̀ èèyàn mọ̀ jowó lọ. Ẹ̀yà president tampa gbogbo Jámánì nìyẹn, òun nìyẹn, Ṣìgógó nìyẹn. Pàdé mi yá jámọ́ lọ, jámọ́ lọ. Ah, mo ti gba lọ́ọ̀jì fún ẹ, mo ti ṣe lọ́ọ̀jì fún ẹ, máa bọ̀ nù lọ́lọ́, máa bọ̀ nù lọ́lọ́. Bẹ́ẹ̀ gbogbo ẹ̀ kí Ṣìgógó bò ní gbogbo ẹ̀ ń dùn. Bàbá yín sáà ìgbà táwọn èèyàn kó minus mi lọ́bẹ̀ mẹ́jọ kò tó ń jábọ́, mò ń ga tán ni ẹ̀wọ̀n láì níbò tán láì polówó ẹ̀ sòpà ẹ̀mú yẹn dẹsẹ̀ rú. Mo jà wo ẹ wo ìyẹn kọ́ ni kókó bẹ̀ mọ́tò wo aṣọ tó kọ́ mi lẹ́sẹ̀ náà, wọ́n náà kọ́ lọ́rùn mi jáde. Mo yẹn ṣe gbogbo ẹ̀ tó wà nìyẹn ò jábọ́, mo dì mọ́ra tó important. Mọ̀ tí gógó já lọ gbọ́lẹ̀ páàkì sí àwárí àwárí bọ̀bọ̀ wọnú mọ́tò irọ́ ibẹ̀ yẹn kọ́ ló máa wọ ọ̀dẹ̀ farabalẹ̀ ọtí bẹ́ẹ̀. Mo padà sápá kejì, mo wọlé bọ̀dọ̀ kámẹ́rà ṣẹfẹ́ ṣẹfẹ́ tẹ̀lé mi wọnú mọ́tò, ṣẹfẹ́ mú fún mi mọ́ ni. Ẹ̀ pàdé wa ló ń ṣe fídíò yẹn, èèyàn wa ni o. Ẹ máa rí ṣálí lórúkọ ẹ báwọn ṣe record èmi náà ń gba tèmi tún ké tèmi náà pé wá kó má dàgbé kíní kan. Ẹ jẹ́ kọ́ níbi tí mo wà, Cologne Bonn Airport, Cologne, Germany. Bàbá yìí tún sáré gba fọ́tò kan ti rí lè yẹ ilé àmọ́ làmọ́ kó yá, welcome to Germany náà. Wàhálà Germany fine, àbí bí kan tún gbé ó fine bí abúlé ẹ̀gbá ní Germany dùn irọ́ òdà. Ah, kò pẹ́ gbé mi lọ Burger King. Aláyé sáré wá fi nǹkan sẹ́nu. Èmi èyí jẹ burger, mi ń jẹ rádaràdà o. Tó bá ti kọjá chicken and chips mi ń jẹ ẹṣẹ, mi ò jẹ ọgbọ́n àwọn pizza yẹn àjẹtán náà bá dé lọ. Ẹ máa wo lọ́ọ̀jì, mo ṣe fídíò Ṣìgógó fẹ́ bá fídíò mi jọ sákò ní ẹ bọ́tàjọ kún airport yẹn lọ́ọ̀kan. Lọ́ọ̀jì ló tẹ́ lọ lọ́ọ̀jì, ẹ máa wo lọ yá àbíjì dá jẹ́ lọ gẹrun mi, mo look rough. Bọ̀dá kan pàdé mi salon lẹ́yìn ẹ̀rẹ̀ sanwó oorun mi. I don't know you, but God knows you. Thank you so very much. God bless you. €20 kéré. Ẹ máa wo bọ̀bọ̀ yìí, Ọlọ́run àwọn parí nìyí, ó tún la pàtì ẹ ti gbé ẹ fẹ́ la lórí app yìí. Bàbá yín lódì yẹn, ọmọ Ìgbò kan náà yẹn tájọ wà. Bàtà máa padà sí lọ́ọ̀jì, àbẹ̀rẹ̀ sí ní mu wáìn wa ẹ̀ ọ̀bọ̀ láwọn lówó là ń mú yìí, lówó wa là ń mú yìí, làṣà ń gbé wáìn sẹ́nu là ń mú sí gbogbo pòpọ̀ pé ó yẹ kó wá jẹun gidi báyìí. Bàbá wọ kíṣì ló ń dáná. Sórí tó wà lẹ́yìn oúnjẹ sí gbogbo ṣe ẹja fi sọjọ́ iwájú. Iṣẹ́ pé kò dùn, iyọ̀ ò já o. Àjẹtọ́ ni ọba àbákà máa play ẹja lọ wo bọ́ọ̀lù àbá débẹ̀. Àṣé èbó ya wèrè jù wá lọ. Wọ́n fẹ́ wo bìtà wáyé TV tó wà bí àtó 32 TV, kò síbi tó kọrí síbẹ̀ òrí TV ni gbogbo Galatasaray ni ẹ̀wọ̀n yẹn gbọ́rùn sókè. Kí ló máa ṣẹlẹ̀ báyìí? Johnson lọ́nà kò pẹ́ kó jìnnà. Rashford ti dùn mí inú, bàbá yín ti smile, mo lè jẹun sí. Mo dé bá bá jollof rice pẹ̀lú turkey. Ẹ máa wo tán, ẹ máa wá pa, mo jẹ tán kò pẹ́. Ṣìgógó wá ní àwọn ń lọ o. Mo sì wọ́n nísàlẹ̀, mo gòkè, mo bá mú fídíò yàrá ṣe ẹ ṣé àyẹ̀ kan yẹn. Bẹ́ẹ̀dì ni wọ́n fòdù ẹni, èmi nìkan wá dó ń bẹ́ẹ̀dì méjì. Ẹ fi búrẹ́dì fomi lẹ̀, ẹ fi gbogbo ẹ lẹ̀, ẹ fi nǹkan àlejò. Sorry, ah, I'm forgetting what am I saying? That's not what I meant. Ẹ wo àwọn nǹkan báyìí lọ́wọ́ kó ló ẹ̀ lálàkàlà àwọn àdìpọ̀ àwọn kan wá fọwọ́ pààyàn láyà lóru. Mo fi bú lórúkọ Jésù. Ẹ wo ẹ̀yin tèmi, ẹ bọ́ jẹ́ kí bàbá yẹn lọ sùn, inú mi ò dùn bọ̀ mí lọ́pṣọ̀n ìfàtẹ́ wo dàrọ́ jáde kẹ́yìn náà lọ sùn jáde kẹ́ lọ́kọ̀ mi jáde. Jí láàárọ̀ ìwọ̀n kọ́ fi ẹ̀bà gbóná kan ẹ̀bà nìyẹn, bàbá ẹ̀bà àbẹ́jẹ́ tí n bá fún yín kí n bá lánàá ẹ sọ pé à ìgé. Mo fẹ́ bá sẹ́nu pẹ̀lú ọbẹ̀ ńlá ìyáláyà turkey àbúrò bá ẹja odò. Lẹ́yìn tí mo parí ẹ̀, mo mú content ṣe tí gbogbo yín rẹ́rìn sílé ní. Kòrò Ṣìgógó lẹ́gbẹ̀ẹ́ mi yẹn tó yín wà wájú mi, assistant secretary gbogbo Tampan Germany yẹn, PRO ló wà bẹ́ẹ̀ yẹn, the flash mo lọ sí fìlà white and black yẹn. Gbogbo bí aláyé sọ pé pọ̀ pọ̀ ọ̀rẹ́ wa ló wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀, ṣàlíjà àlíjà ń bẹ ibi tá a lọ la dé. Very magnificent building according to history. This is second bẹ́ẹ̀ ṣàlíjà àlíjà ń bẹ ibi tá a lọ la dé. Very magnificent building according to history. This is second tallest church in the whole of Europe and the tallest church, second and the third tallest church in the world. Àgbà picture wájú bẹ́ẹ̀, bàbá yìí náà débi Catholic Church kò náà làwọn ẹ̀ pẹ̀sì nìyẹn wájú mi ẹ̀ sẹ́kẹ́ nìyẹn pẹ̀lú PRO afẹ́wọnú bẹ̀ lọ pé máa wọlé o. Gbogbo fídíò tẹ̀ ṣe látẹ̀yìn tí ó lè ẹ̀yìn orí mi sókò tó yìí, Ọlọ́run ọba òwúrọ̀ rẹ̀ dísọ jẹ jíjẹ. Ẹ máa wọlé ní ìbò rí ìbò. Mo yà mú fún mi jáde, mo bẹ̀rẹ̀ látòkè yìí gàzà bàbá yín ṣe fídíò wọlé gbogbo ibi tó ní gbígbé wá gbégbégbé ọ̀fọ̀ nínú church. Mo ṣàṣe fídíò mi lọ, mo ń bọ̀ káàkiri gbogbo ẹ̀ bó ṣe dùn, bó ṣe pẹ́pẹ́ sókè sódò, gbogbo ẹ̀ ló wọná yìí. Ọlọ́run, gbogbo kìíní yìí máa lọ bó ṣe yẹ kó lọ o. Èmi ti yín tòótọ́, mo ṣe fídíò lọ, ṣe fídíò lọ sí òyìnbó náà wọ̀ bẹ̀. Wọ́n láwọn candle yìí fáwọn tó bá ti lose èèyàn ni. Èmi náà lose ẹ̀gbọ́n mi Adéròǹkẹ́, mo mú candle, mo tàn kókó lọ́n fọ́nù kẹ́ ibi tó kọ́ ẹni tí kò má bàjẹ́ bá tó fílẹ̀ náà ká má ṣọ̀kú. Màmá ẹ̀ mísẹ̀, bàbá ẹ̀ mísẹ̀ mi náà àtàwọn ọmọ ẹ̀. O tún continue gbogbo ní church bíbá ilé àgbẹ̀ underground ibẹ̀ mú nísàlẹ̀ mi náà dé bẹ́ẹ̀ sẹ́. Ibi tó ní gbígbé má gbé lẹ́ẹ̀kan sísẹ́ máa gbé bẹ́ẹ̀. Ìgbà táwọn òyìnbó bá ń wọ bẹ̀, kí ló dúdú tí ó lè wọ bẹ̀? Àwọn èèyàn wọ ah, ibo lẹ̀ ń lọ? Ah, bíbá ìjọba tó ti ń gbàdúrà àbímọ Sinai ọ̀rọ̀ Germany làwọn kì í ṣe Israel. Mo tó fẹ̀mí náà tó gbàdúrà. Mo gbàdúrà fún yín o, mo gbàdúrà fún gbogbo àwọn cardinal tó ti yẹ bá ṣiṣẹ́ rírì. Ẹ máa wo orúkọ wọn lókè lọ́tún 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 láti 1919, láti 1866. Ah ah, kí ló dé? Àbọ̀tàbẹ̀lẹ̀ àbọ̀ sí ibà padlock ni o, padlock fáwọn olólùfẹ́ tó bá ti lọ́ọ̀bù ara wọn wá bí wọ́n á ti pa wọn kọrúkọ ara wọn sọ wọ́n á sọ kọ́kọ́rọ́ sódò. Ọlọ́mọ ajẹ́ ni ó ti wà má gàdágodo la gbàdúrà lẹ́kọ̀ọ́. Àwọn ìlú èbó ètò yàtọ̀.
Gbogbo ibi tẹ́wọ́n lọ́kọ̀ ẹ̀ padlock ló lọ sí a, ló lọ sí a, ó wà Paris náà, mi ò rántí débẹ̀ ni. Wọ́n máa ti ra ẹ̀wọ̀ eléyìí tó ní náírà àbí kí eléyìí tó so mọ́ lára ẹ̀wọ̀ pé léṣe tóbi tó wọ́n á kọ orúkọ sí, wọ́n á ti wọ́n á sọ kíìnù. Àwọn èèyàn yìí máa lọ fà ọ́ kíní tó fi ń so kẹ̀kẹ́ kọ́ yìí, eléyìí tó fi so ìfẹ́ títí ẹ̀ àwájú kí somi owó tiẹ̀ tó rà àwọn kan o, àwọn ṣẹ̀ṣẹ̀ wáyé tó ní 2025 ní orúkọ wọn wà lára ẹ̀ yìí gàzàbà. Àwọn iléeṣẹ́ ìlú tí wọ́n wà ní àìwá tí ìfẹ́ mọ́ bí ṣáà ìbáwọ̀ là ń bọ̀ bí chọ́ọ̀rì lọ́ọ̀kan bó ṣe pẹpẹ chọ́ọ̀chì nìyẹn, ó dùn bàjẹ́. Kò pẹ́ lára àwọn Brazilian tó ń ṣe abraka táwọn náà ń gbókìtì tó ṣàǹjó tó ń ṣe culture orí wọn ju oní bàtà máa bọ̀. Ẹ jẹ́ kí bẹ́ẹ̀ ọlá mójó fún yín, jẹ́ kí wálé wálé ààrẹ wa kọ́ yín níjọ àwọn ọmọ mi tó ń jójó gidi kọ́ jíjó fún yín. Kílẹ̀ ń jó kílélẹ̀ kílélẹ̀, èmi kan jójì ní aláyé ẹ lọ báyìí jáde jáwọ́ àwọn èèyàn. Kò pẹ́ ọ̀nà má fàtìjẹba síbi tó nira abẹ́ nìkan rí ló de táì lórí, ló de ṣẹ́ẹ̀tì lórí, ló tó fa gbósó àwùjẹ bẹ́ẹ̀ náà wà àtijọ́ àti mú wá sílùú nìkan lọ́n ṣàánú wa lè mọ̀ rẹ́rìn. Kò pẹ́ kó jìnnà mórí dáńfó dáńfó òṣì èrè màmá ẹlẹ́mùsọ ǹdẹ́yìn lẹ́wọ̀ lẹ́kọ̀ọ́ làwọn òyìnbó fi ń gara bí o. Kò pẹ́ mórí sinimá bí wọlé kí n wo fíìmù jẹ́ àwọn fíìmù sọ tiẹ̀ nínú nígbà tí máa kọ́ síbi pósítà wọn ń bá rí pósítà fíìmù wa Wanted kódà ó jọ ní Wanted kọ́, Wanted kọ́ nǹkan ọlọ́run yọ yín bá sún ìpè báyìí sí.